محمد.
Kò sùn ẹ̀hẹ̀.
فمن كفر معروف فما شكر.
Ẹ jọ̀ọ́, èyí gbogbo wa tá a jọ wà níbí,
Gbogbo wa tá a jọ wà ń bí.
àwọn tí wọ́n wà níbẹ̀ yẹn tí wọn ò bá dáná,
Àwọn tó wà mẹ́yẹ tí wọn bá dáná.
èyí tí wá bóòjì báyìí. Tó bá sì pa wà ń bẹ̀ yẹn tá a dáná,
Bàbá ní tá wà ń bẹ̀ yẹn tá a dáná.
mọ́dàdù tó wà níbí,
Mọ́dàdù tó wà ń bí.
ìwọ náà wá gba tiẹ̀.
Wọ́n ní kí gbogbo wa ká wá gba tí a ń bì í.
Bọ́ọ̀ bá sì ń dáná, máa fọkàn tọrọ tá a fi parí.
Tá a bá sì ń dáná, ká máa fọkàn tọrọ tá a fi parí ìjókòó yìí.
Ìwọ náà wá gba àlùbáríkà tiẹ̀.
Kí gbogbo wa ká wá gba àlùbáríkà tiwa náà.
Náà.
إن ضاقت الدنيا عليك وأظلمت.
Jọ̀ọ́, má fàdúrà ṣeré.
Wọ́n ní ká má fàdúrà ṣeré.
Náà.
أنوارها واشتدت الكربات.
Ìwọ tó gbọ́n tí mò ń sọ yìí,
Ẹni tó bá gbọ́n tí bàbá ń sọ yìí.
ẹ̀jẹ̀ yóò máa nábì jákè dáadáa.
فاجعل صلاتك كلها لنبينا.
Ẹ ti ń retí wá tipẹ́.
تكفى الهموم.
Tipẹ́tipẹ́.
وتوقف زلات.
Oríire tí ó sọ̀kalẹ̀ ń bí lónìí.
Oríire tí ó sọ̀kalẹ̀ láàyè ilé ni.
Ọlọ́mọ yọmí kò nú àti òsòrí rí ọ̀wọ́n o.
وما ينادي في قيامة أمتي.
Amka ṣẹ́wájú kó wájú.
هو جنة.
Ọ̀rẹ́ wa púpọ̀ ni.
ومرسل وخليل.
Gbogbo olú tí máa ń tíráfù lọ tí máa gba mọ̀dẹ́kẹ́, epo ọ̀fẹ́ ni.
هو جنة.
Gbogbo tó ń lọ, Ọlọ́run ó dá padà wá.
هو مرسل وخليل.
Díẹ̀ lára ọkùnrin ń bí tí àga bá kù kọ́wájú kọ́wájú báyìí.
Díẹ̀ Díẹ̀ lára àwọn ọkùnrin bí bàbá bá kù ká wá jókòó.
Àti Yorùbá níbi òsínbí dáadáa.
ونورنا هو قلبنا وشفيعنا. من لم يصلي عليه فهو بخيل. من لم يصلي عليه فهو بخيل.
Wọ́n tó bá ní ọwọ́ tó lè ná, ná kọ́ ní Allahu Akbar.
Ẹni tó bá lọ́wọ́ tó lè
ومن ينادي في قيامة أمتي.
Tó ná ọdún sallallahu alaihi wasallam.
نورنا وقلبنا وشفيع. ونورنا وقلبنا وشفيعنا.
Sheikh Muslihuddin ọmọ ńlá.
من لم يصلي عليه فهو بخيل.
Ọmọ jọmọ lọ.
من لم يصلي عليه فهو بخيل.
Gọ́ọ̀nà tí ń pè mí ní ilé pọ̀ fẹ́ wá rí mi láago 6.
ونورنا وقلبنا وشفيعنا.
Tí ìbá sẹ́ni tó tóbi lẹ́mìí mi, ó tọ́nu ọkọ̀ ni.
Bí ẹ bá sẹni tó tóbi lẹ́mi bàbá, àátọ́nu ọkọ̀ ni è.
Àmọ́ Ájì Jibril, ẹ jókòó.
Àmọ́ Ájì Jibril.
Ẹ jókòó.
Wọ́n ní ẹ jókòó.
Bẹ́ẹ̀ bá jókòó ní sọ̀rọ̀ mọ́ o. Ọ̀pẹ́jìn.
Ọ̀pẹ́jìn.
Very dearest to my heart.
ما شاء الله.
A fẹ́ràn ara wa gan. Ọmọ inú ilé.
Ọmọ inú ilé.
Ọ̀rẹ́ mi, ọmọ mi. Gbogbo lọ wí.
ونورنا هو قلبنا وشفيعنا.
Disciple mi, ẹni tó wù pé tí n bá ń tẹ̀lé bàbá imam ń soríire.
من لم
Àníyàn wa takò, ó soríire ọ̀hún.
يصلي.
Ìwọ tó bá ń bá yẹn ká tí ò dáa fún ọ, àníyàn ló gbé ọ ṣubú.
عليه فهو بخيل.
Ẹ Yorùbá náà mi ló jẹ́ dákẹ́ wọn.
من لم يصلي عليه فهو بخيل.
Ẹ gbó kọmọ náà nà. Ẹ tó bí mọ́lẹ̀ tó wá sáré wọ́fà.
Ẹni tó bí màá lẹ̀ tó sáré wá ọ̀fà.
Ó kọ̀ ó lẹ́fẹ́ kí n sọ ọmọ gan.
Ó kọ̀ wo lẹ́fẹ́ kí n sọ ọmọ bá mi.
Alátẹ̀lé eré.
Alátẹ̀lére.
Tó bá gbà fún yẹn,
Tó bá gbà fún yàn.
wọ́n lè fi ń tọ́ ṣe nǹkan mẹ́ta fún ọ.
Wọ́n lè fẹ́ tán ṣe nǹkan mẹ́ta fún yàn.
Ẹni tó gbà fún, wọ́n lè fi dẹ́rù bà ọ́.
Ẹni tó gbà fún yìí. Wọ́n lè fi dẹ́rù bà ọ́.
Sí ká lọ fẹjọ́ rẹ̀ sùn bàbá ìmọ̀. Ah, ẹ dákun, ẹ dákun. Ìgbà fún un. Tó ti di ẹ lọ sọ kí ni ó ṣe ọmọ àlè ni ọ́. Ẹ̀dá tí ò bá bẹ̀rù ọ̀gá rẹ̀ lẹ́yìn, ayé ò ní bẹ̀rù ẹ̀ ní gbangba ta. Yóò mọ̀ tẹ́ ni.
وأحبيب.
Ẹ lọ sọ bẹ́ẹ̀ bá sọ nǹkan. Tó o bá yìí sọ pé kí wọ́n lọ fẹjọ́ rẹ̀ sùn ọ̀gá rẹ̀ pé kó ṣe tí ò bá ṣe, ẹnu rẹ̀ ò ní kálẹ̀ mọ́ láyé rẹ̀.
وأحبيب.
Àwọn tó ṣe bẹ́ẹ̀ fà nábì, orí ibu ló pa wọ́n dànù.
حبيب الصدق واترك مراءه.
Ẹ̀kẹrin imam, wọ́n gbọ́dọ̀ lè fi aṣáájú dẹ́rù ọmọ ẹ̀yìn. Kí ẹ mọ́ gbẹ́jọ́ mi débẹ̀ wọn. Kí lẹ ní kí n máa ṣe, máa ṣe. Ipò tí ń bẹ lọ́dọ̀ ọ̀pẹ́ jìnnà. Tí wọ́n bá ti ní àáfóònù bàbá imam, yóò dọ̀bálẹ̀ ni. Ọ̀pẹ́ jìn wọ́n jẹ́ ẹni tí wọ́n yìí fẹ́ kí n pé káì káì lásán ọjọ́ 7 ní ó fi sọkún.
وأحبيب حبيب الصدق واترك مراءه.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá fẹ́ràn, wọ́n gbọ́dọ̀ lè fi ó kọ rẹ gba nǹkan lọ́wọ́ rẹ̀.
Allah.
Tí a bá dákọ ẹni tó fẹ́ràn, kódà tó o bá fẹ́ náwó, ó yẹ kó lè náwó. Oníbà ti dákọ ànábì tó ń rún mọ́ pọ̀, ó fẹ́ kí nǹkan kún tí ń ṣe ọ́ náà.
تنالي منه صفو
Ọwọ́ ń pé ọ̀rẹ́ jáwà fún òtí ọjẹ́, wọ́n fokọ̀ ànábì gbowó lọ́ọ̀ mi. Ìgbà tó gbọ́, ìgbà tó kadà gbà ọ sí dókítà gbowó lọ́ọ̀ rẹ̀.
Àbí?
Tápà ni ẹ̀kọ́ lọ́ra ju wa, ẹ lọ pàdé ẹ tí ó pàjẹ́ wa.
وأحبيب حبيب الصدق واترك مراءه.
Tí a bá dákọ̀ mi lójú agbo tí ọ̀pẹ́jì wà, yóò wá ná owó, yóò wá ku àpò nìkan. A ní bàbá mi lẹ dákọ̀, ọmọ abú ní bàbá kan. Biological father ó máa bẹ, spiritual father ó máa bẹ.
تنالي منه صفو الود ما لم تماره.
Tẹ́ bá bẹ ọ̀pẹ́jì ládùúrà, ọ̀pẹ́jì wa fóònù mi pé ẹ̀ lágbára gbàdúrà wa, mo ti fọlá yín tọrọ, èmi wà ní yóò rí bẹ́ẹ̀.
Yóò sì rí bẹ́ẹ̀.
Ẹ má dáàtì ọ̀pẹ́jì o, mo ti sọ̀kalẹ̀ sílẹ̀ o. Ń sílé ká máa gbà á, gbogbo ohun tó o bá gbà ló kọ mi kò ní yíwọ́ fún ọ.
حبيب حبيب الصدق.
Ẹ jòkó dáadáa.
واترك مراءه.
Àbọ̀kọ̀ ẹ̀jẹ̀ kọ́.
تنال منه صفو الود.
Ẹ gbọ́n tó fi qualify rẹ̀ ní very dearest to my heart.
ما لم تماره.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé ni.
تنال منه صفو الود ما لم تماره.
Ẹlẹ́kẹ̀ẹ́ta táwọn fi mọ̀ rẹ, ẹ tó bá gbà fún ni tí ó kú re.
Allah.
Tí ẹ bá dákọ̀ rẹ láburú, yóò aṣọ àdìgbọ́n rẹ̀ mẹ́. Yóò dìjà, wọ́n lọ rán ni mú bẹ́ẹ̀ ni yóò ló fẹ́ kú síbẹ̀. Kì í ṣe nǹkan míì bí ẹ ṣe ń bú ẹ inú mọ̀ bí. Ẹni tí wọ́n bá ti ń bú ọ lójú rẹ, tí ń rẹ́rìn, tó lọ rẹ ọ̀tá rẹ̀ ni wọ́n sọ̀rọ̀ fún mọ́. Èèyàn búnú.
تجنب قرين السوء.
Ọ̀fẹ́ nu kàmí lójú ọ̀pẹ́ jìn, ẹ̀jọ̀ mú nǹkan títì ni.
واسرم حباله.
Ẹ̀yin tí wàá mi ẹ̀jìnà sọ̀rọ̀ ẹ̀bú. Ẹ̀gbọ́n, mo sẹ̀ kúrò ní
Ìsokò.
Ìsokò níwájú ọ̀là, níwájú Èjìgbò, ní ilé lọ fà mọ́ nítorí ọ̀pẹ́jì. Tó dẹ̀ jẹ́ pé wọ́n ní kí n má ṣe wáàsí méjì mẹ́ta mọ́ lójúmọ́. Mo bírèkì ẹ̀ nítorí ọ̀pẹ́jì lẹ́nìí.
تجنب قرين السوء واسرم حباله.
Kápẹ́ ní bẹ́ẹ̀ lẹ rí lọ́kàn wa ẹ̀ ní tẹ́lẹ̀ ilẹ̀.
وإن لم تجنه محيصا فداره.
Tí ọ̀pẹ́ jẹ́ máa ń bú asọ́fà, ó ti mọ ìyàwó tí mo ní iye ẹ̀bùn tí ó rà dání nù. Kò ní sí pé ẹ pín kọ́mọ̀ bá àdìjà, ọ̀kọ̀ọ̀kan ní ògbé kọ̀ọ̀kan fún. Ẹ̀sìn lọ́pọ̀ ẹ̀jìn ò ní, yóò ní tí ó ṣẹ́kù ni.
آمين.
Ọlọ́gbà yìí fún wùláìka àbá
أولئك آبائي فجئني بمثلهم.
Ẹ gbàgbé ẹ̀, mo tí ẹ jẹ kù fún olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, pákó náà jẹ kù fẹ́ lómi, ìsìjáàbà náà jẹ kù fẹ́ mi, máa sọ kó máa rí bẹ́ẹ̀. Yóò wọ́n láwọn tó parẹ́ yìí mọ́ kí n tó dé, ọ̀pẹ́ ní òní parẹ́.
إذا جمعتنا.
Ọ̀pẹ́ jì pọ̀, jìbìrìlù ọ̀pẹ́ jì ní dákọ̀.
يا جرير المجامع.
Àtàwọn méjì èèyàn gidi nù, ó dúró tẹ̀gbẹ́ ẹ̀, gbogbo ohun tó ń nu Ọlọ́run dá padà fún ọ.
أولئك آبائي.
Nàró. Bàbá mi nu, torí ọmọ méjì ló bí èmi.
جئني بمثلهم.
Wọ́n máa ń pè ní bàbá mi. Bàbá mi ni máa ń pè.
إذا جمعتنا.
Kódà Ọlọ́run wọlé àwọn tí mo gbà yìí fún, ewu tó kọjá lórí ọ̀pẹ́ jì kò ní wá mọ́ láíláí.
يا جرير المجامع.
Ọ̀là la ilaha illallah.
إذا جمعتنا.
Ẹ gbà lẹ́nu mi bẹ́ẹ̀.
يا جرير.
La ilaha illallah. Ẹwí kan sí i.
لا إله إلا الله.
Ẹwí kan sí i.
لا إله إلا الله.
Náà.
أولئك آبائي.
Àdúrà ni wọ́n ti fọ́pẹ́ jù lónìí.
فجئني بمثلهم.
Wá sí.
نعم.
Gbogbo ẹ̀dá tí bá ń wá ń tó dáa tí ò lálébù kò ní rí ń tó dáa tí ó fi kú.
الله.
Ẹ̀kẹrin ọ̀gbọ́n. Wọ́n náà wá ń tó dáa tán, bàbá rẹ̀ dáa tán, ṣèbí ìyá rẹ̀ mánéjì ẹ̀ ni. Tó bá ní kó wọ̀ ẹni tó bí ọ, ìgbẹ́ kí wọ́n bí ọ sí. Wá sí mi àkọ́kọ́ nù. Ìsọkùnrin ní wà tó dáa tán ni ìyá rẹ̀ ní òfẹ́. Ìsọbìnrin ní wà tó dáa tán ni bàbá rẹ̀ ní òfẹ́ kan. Mọ́ńdà lẹ̀rí.
من ذا الذي ما ساء قط.
Mo kí bàbá wo olú ti sẹ́kọ́nà.
ومن له حسنى فقط.
Mo kí bàbá imam, mo kí gbogbo àwọn àfáànlẹ̀.
من ذا الذي ما ساء قط.
Mo kí bàbá tó bí yín. Tó ìpín tára jẹ́ àgbà bá fẹ́ sùn lẹ̀, ilé yín ni wọ́n máa sùn. Bàbá wọn ni máa gbàrà jẹ́ àgbà lálejò.
ومن له الحسنى فقط.
Ọ̀pẹ́lẹ́dì mi.
ومن له الحسنى فقط.
Ìtumọ̀ rẹ̀ nù. Wọ́n kí ó kọ́ bọ́nú ara wọn ni.
محمد الهادي الذي
Ìgbà tí mo sọ ẹni tí mo mọ̀ ọ́ bú ẹ̀rín.
عليه جبريل هبط.
Orúkọ ìpìlẹ̀ ọkọ wọn ni mo dákọ, inú wọn wá dùn.
من ذا الذي ما ساء قط.
Olórí ẹbí náà bú ẹ̀rín. Mo dákọ lọ́wọ́ orí yín, mo tú kalẹ̀ lónìí.
ومن له الحسنى فقط.
Mo kí olórí ẹbí yín.
ومن له الحسنى فقط.
Ẹ̀rí parẹ́. Ẹjọ́ ìjẹ wà bí ọmọge ọmọge. Kò sọ́kọ tí wọ́n fi hàn ọ́ tó ọ̀rá lébù rẹ̀ ọ̀ ní láàyè. Bí wọ́n fi yín hàn ọ̀rá lébù rẹ̀, ó lè gbó bí ajá. Bí wọ́n fi yín hàn ó lè dákẹ́ bí omi tútù. Ọ̀ wá yin ọ̀ra. Ẹ dákẹ́ kẹ́lẹ́ mọ̀ pé ẹ ti fi nǹkan ṣera yín lónìí. Èyí kọ́ kò lówó, èyí ń kọ́ mọ̀lẹ́bí ní ń bọ̀. Lọ́jọ́ kómi kẹbẹ̀ láti lálùbáríkà. Gbogbo igi lọ yẹ̀tẹ́ níbi ààrò. Ń tọ́ gbé kaná ò ní jiná mọ́. Wọ́n tí wọ́n ń wò ní ìbànújẹ́ níbi kan tó bá mánéjì fẹ́ wọn, bóyá orí ẹ̀ ní ó ti dayọ̀.
من ذا الذي
Nígbà tó ń dúró nísìn, ó dayọ̀ àbí ò dayọ̀? Bó ní ó ti mọ̀ mí tí ò bá fọ̀pẹ́ jìn, nínú ẹ̀ tí ó kì í tákẹ́ máa fi róòlù ọkọ̀ sókè ni. Ó ti dépò kí n páàkì ọkọ̀ kínkín nísìn. Ìyàwó ọ̀pẹ́ jìn ni, ìyàwó ọmọ ẹni ni ọmọ ẹni ni. Ó sì láàyè lọ́dọ̀ wa, ó láàyè, ó sì tún ní bòmí. Ìwọ́n wà tó dáa tán.
Ayé tiẹ̀ gan dáa tán. Èyí ń kọ́ ó dúdú, èyí ń kọ́ ó sì kún gidi ẹ̀. Èyí ń kọ́ ṣe ràárì. Tó bá sùn lé mi ń kù.
من ذا الذي ما ساء قط.
Ìwọ kí n bá wí.
ومن له الحسنى ففي الناس أبدال.
Èyí ń kọ́ ó fẹ́ lẹ́mi lẹ́lọ́mbàgì.
وفي الترك راحة.
Kó má kú lé mi lórí èyí ṣe yàn.
وفي القلب صبر للحبيب ولو جفا.
Èyí ń kọ́ ẹsẹ̀ ń lọ. Kò lè dágun bẹ́ẹ̀dì.
ففي الناس أبدال.
Bí wọ́n sòkòtò àbí kó jòkó.
وفي الترك راحة.
Àríkáṣí ọmọ mi.
وفي القلب صبر للحبيب ولو جفا.
Ee.
وفي القلب صبر للحبيب ولو جفا.
Ẹni tí wọ́n fi sẹ́ ń gbọ́. Sọ́yà jẹ́ àlùmọ́ bá dà ó sì rí yùsìrà.
يسرا.
Wàhálà tó bá rí lọ́dọ̀ ọkọ kan, fìtínà tó bá rí fárádà, ẹ̀rín ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀rín ọ̀ni wá rí lónìí. Wá sí mi nù. Ìwọ wá ẹnìkan tó dá pé, ìwọ wá ẹnìkan tí ò lálébù. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tí ò lálébù. Ẹ̀yin tẹ̀sí wá ń lé ọkọ náà, tẹ̀sí bí àtàlégbèlégbè. Tó ń fẹsẹ̀ kan rin ọ̀nà méjì. Tó ń dáàtọ̀ ọkọ rẹ pé kò lè bá mu fún un. Ah, ó fi ayé rẹ sin ẹlòmíì. Torí kí ni ibi tó ti jèrè lọ ti lọ kọ̀yìn sí. Ọkàn rẹ ò bá ọkọ rẹ lọ. Ah! Ọkàn rẹ gbọgbẹ́. Ọkọ dájẹ́ olùpamọ́ sí ibì kan, ọlọ́lẹ̀ yíwọ́, ọ̀tún wà bàbá aláàánú ká. Bàbá aláàánú bàbá òfò ni ó dà fún ọ. Wọ́n lò ọ́, wọ́n fi ọ́ ṣe nǹkan.
ففي الناس أبدال.
Ẹ máa gbọ́, ẹ̀yin lẹ́ni wá.
وفي الترك راحة.
Khidma. Kéèyàn ó fara sìn fọ́kọ, kéèyàn ó fi ọkàn sìn, ibẹ̀ ni ó ti rí dùnà. Sàmúnà ò tẹ̀lé mi.
Ọlọ́run jẹ́ mi ogun.
Ọjọ́ kan rẹ̀ ó jẹun lásìkò. Bí ó bá súnmọ́ àfi kó bẹ̀ ọ́.
Àfi kó tó bẹ̀ ọ́.
Ah, ẹ̀bẹ̀ táyé ò bọ̀mọ̀ rẹ̀ lọ́kọ rẹ̀ ń bẹ̀ wọn ò ní bẹ̀ mọ́ láyé. Gbogbo nǹkan àfẹ́ bẹ̀.
Afẹ́fẹ́.
Ọ̀ lè dáná, ọ̀ lè ṣe ń pa, ọ sì wà lọ́ọ̀dì ọkọ.
Kò lè dáná. Kò lè ṣe ń pa. Ó sì wà lábẹ́ ọkọ.
Very useless. Ọ̀ lè tó léṣe. Ọkọ ló mọ̀ sa gbogbo pampasì káàkiri nínú ilé. Àfi kó ṣẹ̀ṣẹ̀ ṣó ṣó ṣó. Bí adìẹ ń lọ mítìnì. Gbogbo ilé lélẹ̀ ti máa rí. Ojoojúmọ́ ní máa yọjú gbàgbàrá lágbàlá. Àni wọ́n ń jà ń bẹ̀ wọn ò sùn mọ́júmọ́. Olófòófó. A máa rìn bí atẹ́gùn, ó yára ju mọ́tò lọ fẹ́ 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 bó lọ wí dèrè.
ففي الناس أبدال وفي الترك راحة.
Ẹ Yorùbá níbi èmi lọ lónìí.
وفي القلب صبر.
Ẹ Yorùbá ọ̀rẹ́ tó dáadáa.
حبيبي ولو جفا.
Ó kàwé láti Yorùbá níbi wa.
الله عليه وسلم.
Tálẹ́ńtà tó dápẹ́ lẹ́yìn Ọlọ́run.
من ذا الذي ما ساء قط.
Lórí èmi tí ń sọ̀rọ̀ yìí. Lórí èmi tí ń sọ̀rọ̀ yìí.
ومن له
Yóò níbi kan tẹ́yà òun mọ̀ pé èèyàn ni ẹ filẹ̀. Ọ̀wá lọ́kọ̀ lóní, ọwá gíran sórí igbá, ọwá ti kó bí ilá. Kò wá ságbolé tí wọ́n ti gbọ́ o. Wọ́n mọ ìsì rẹ̀, kò ságbolé tó wọ̀ tí wọ́n ní sọ̀tà rẹ̀. Àwọn ọ̀rẹ́ mẹ́ta fi wá fi ọ yípo. Wọ́n fi aṣọ olóko tí ò dáa, àjọlò, àdògán.
Ẹran àlejò.
Wọ́n sọ lóko, ọwá wọ léèsì, léèsì olówó iyebíye, ẹ tó wà kára wá yín mú sọ pé léèsì lẹ rí, ó ti bàjẹ́, ó bàjẹ́, bàjẹ́, ìyàmà.
Ó bàjẹ́. Kò síbi tó ọwọ́ tí wọ́n ní yín mú sí ọ, ọ ní rẹ́kọ̀dù tó dáa. Bàjẹ́.
من ذا الذي ما ساء قط.
Ṣé mo lè sọ̀rọ̀ àbí dákẹ́ rẹ mi?
ومن له الحسنى فقط.
Ọ̀rọ̀ mi yóò rẹ̀ gbára wo.
محمد الهادي الذي عليه جبريل هبط.
Jìbìrì lọ náà ló lè o.
عليه جبريل هبط.
Jùbìdé fìlà rẹ. Santana.
عليه جبريل هبط.
Allahu Akbar.
Allah.
Ọ̀pẹ́jì tẹ́sínú mi. Hajj Jìbìrì ọ̀pẹ́jì. Èmi náà sì tẹ́sínú ọ̀pẹ́jì. Tòrá àbá ẹbọ lẹ́rù ọ̀pẹ́jì.
La ilaha illallah.
Àjọ jẹ sàárì ni. Èmi ní dráìfù ní sàárì. Ó ní yàrá nílé mi. Yàrá ọ̀pẹ́jì ń bẹ lọ́dọ̀ mi. Náà.
من ذا الذي
Kẹlọ mọ̀ ní sẹ́kọ́nà pé ọ̀pẹ́jì òfin mi dánu. Ambassador mi ni very very dearest to my heart.
ما ساء قط.
Kọ́ ètò sin tí ò dá sọ̀pẹ́jì sí tèmi náà mọ iye àwọn tó fẹ́ kọlù nu.
ومن له الحسنى فقط.
Bàbá rẹ bá ti ká. Agbára rẹ bá ti ka jájọ mú nǹkan títì.
محمد الهادي الذي عليه جبريل هبط.
Wí dára kí n mọ lọlé. Jìbìrì lọ náà nù. Ah, ṣé Nàìjíríà náà nígbẹ́?
عليه جبريل هبط.
Ah, Àwọn tí Buhari tó fi níyàn òun náà ni ah.
عليه جبريل هبط.
Àbẹ́rẹ́ ní kún bàyàn bàyàn. Èyí lè jà kó sàmú kàtà o.
هذا الذي ما ساء قط.
Mo sì bẹ́ẹ̀ ni o.
ومن له الحسنى فقط.
Ah, ọ̀ká rẹ̀ yóò dà fún ọ.
ومن له الحسنى فقط.
Super D rẹ̀ yìí o.
محمد الهادي الذي
Wọ́n sì ní òní máa mọ̀ nídìí mi lọ́dọọdún. Ẹjọ́ máa wá ni. Ọlọ́run jó ní olálùbáríkà.
عليه جبريل هبط.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Ọ̀ ní jẹ́ bọ́dì lásán, ọ̀ lówó tó ju bọ́dì rẹ lọ.
آمين.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
من ذا الذي
Ẹni bá fẹ́ràn èmi náà fẹ́. Tó o bá lẹ́ẹ̀kì mi mọ̀ wù ọ̀ràn ni, Ọlọ́run ló mọ tí ó fi ọ́ ṣe.
ما ساء قط.
Hájì Jìbìrìlù.
نعم.
Ọ̀pẹ́jì.
ومن له الحسنى فقط.
Ẹ̀jọ̀gùn kẹfẹ́ rà àwọn afárá àbá yín ni àti màmá yín náà.
محمد الهادي الذي
Ó dọ́wọ́ yín. Gbogbo ọkùnrin tó bá rí obìnrin sìn, tó lóbìnrin dúró tì í, tó bá wà ingrate, tó fojú obìnrin náà gbolẹ̀, kò sí tóbìnrin yóò fi ṣe, àmọ́ náà tó dáa ni tó fi ṣe.
Allah.
Kóbù káàmì. Wọ́n ní ká fẹ́ràn obìnrin tó fi a ní ìfẹ́ tà ní máa wà lébù rẹ̀ ká. Obìnrin bímọ fún ọ tán, ọwọ́ ló ní pásítì kan, ẹ wọ́n ló fẹ́ nìkan rí nira gbérí, wọ́n ló fẹ́ nìkan rí lọ́yọ̀ọ́. Nígbà tó ti dá jòkó tán, á tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò rántí tí wọ́n náà ṣe kò ní foríjì ọmọ.
كلام لين صبر جميل.
Kí ló dé ń sá lọ sábọ̀ sẹ́fẹ́ lé mi lójú agbo mi?
وحب كامل ورضا وصدق.
Màmá wa ọ̀pẹ́jì, ẹ wò mí, ọ̀pẹ́jì, ẹ máa wò mí ní tí fi kó mi. Ọ̀rọ̀ tútù ni ẹ sọ fún ìyá ọmọ ẹni.
كلام لين.
Màmá, tóbìnrin bá dépò 50% tẹ́lẹ̀ tó ọ̀fẹ́ tán, nítorí tó bá ti gbé ọmọ rẹ, ó ti kọjá 100. Torí ó ti bọ́ bí àtúbọ̀tán, ó ti bọ́ bí ọ̀la, ó ti bọ́ ó kọ̀ rẹ̀ ò parẹ́ wá láyé nù. Àmọ́jọ́ tí ó bí ẹkún àtẹ̀jẹ̀ ló fi bí. Ọmọ ló èyí ló wá bímọ tán, ọwá forí rẹ gbá gànà.
Ìwọ obìnrin bú yìí, níjọ́ tó kì í mọ́lẹ̀ sọ pé lóbìnrin bú. Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ ọjọ́ kó mọ gan lọ wá pàyàwó rẹ lẹ́kún. Ó wá ní èmi ò ní múra sójú agbo, àmúbọ̀ ti bò ní jẹ́ fún ìwọ ọ̀nà ọlọ́run. Mọ retí ìyà, ọ̀sẹ̀ navy, ọ̀sẹ̀ army, wọ́n nà tí ò ní ṣe mẹ́sì fún ọ. Àwọn agbọmọlù, àwọn SARS ó sì ọmú, wọ́n ti nà ọ́ dáadáa kó tó pẹ́ bọ̀dá ẹ̀sẹ̀ ẹ̀ máa lọ. Torí kí ni? Torí ọ̀yànyàn jẹ. Ẹ̀yin ọkùnrin ní ń bá sọ̀rọ̀, most especially ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà níbi tóbìnrin òjò lójú. Ọlápọ̀ ní òdò kan fẹ́ ní sùlọ́kà, àní ń fi abẹ́ wọn bí ọkùnrin ká abára yẹ̀yẹ̀yẹ̀ ọ̀yẹ̀yẹ̀yẹ̀ ọ̀yẹ̀yẹ̀yẹ̀ yẹ̀yẹ̀yẹ̀.
كلام لين صبر جميل.
Tí ìbá ṣe bẹ́ẹ̀ mọ̀mọ́, èyí sì lè máa ń obìnrin ẹni àwọ̀. Wọn ò ní lè kọ̀ wọ́n because pápá tènìyàn bá débẹ̀. Ọkùnrin mọ́ lónìí ra fóònù fún ọ lónìí, ó ti rọjọ́ tó jìyà dọjọ́ kú fún ọ nù. Ẹ̀yin obìnrin tẹ̀ ń sunkún fóònù ọ̀ka, ṣé fóònù ló pààyà yín ni? Ìyá rẹ tí ò lò sí òráyé gbé. Èyí tó ọmú lọ́wọ́ ó wò náà fún ọbẹ̀ lẹ́yìn ìsìnkúṣe tó ń wò níbẹ̀. Tẹ́ ń fi fóònù sọjọ́ ìbí, ọjọ́ ìbí ní àbọ̀jọ́ ìyà. Ẹ̀yin òkú ìyà burúkú yìí. Wọ́n gbọ́ àbí wọn dáhùn. Náà ló jẹ́ dákẹ́. Àwọn abilékọ náà tó ń sunkún fóònù. Ẹ̀yìn tí ẹ̀rọ owó ṣòwò. Ó ní fóònù tí ráyé ránù ní handset ẹ̀dídì. Kí lọ́mọ tí ń tẹ̀ níbẹ̀, ó tó tí ò mọ̀ tẹ̀. Ló bá tún lọ tẹ gbogbo ẹ bá parí ojoojúmọ́ ní báńṣe báńṣe. Wọ́n máa bọ́ sáyé rẹ̀. Àgbé fóònù lọ dágìnì ẹ bá ń tẹ̀. Ọ̀rẹ́ láì tó ọmọ sí i. Ó máa ya lọ. Àkọ́kọ́ yá.
كلام لين صبر جميل.
Ọjọ́ lọ, ọjọ́ lọ. Ọ̀pẹ́jì, sùúrù wa gbọ́dọ̀ pọ̀ fún yín.
Naam.
Ẹjọ́ pẹ́jì ọgbọ́.
Ẹ̀yà kí ariwo.
Ìyá tó sẹ̀ dé, ọ sì sọ̀rọ̀ sí súpíkà mi lọ.
Ẹ dìde.
Àsàlátù fi ń ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Kí ló pé kí jẹ́?
صبر جميل.
Ẹ̀yin ọkùnrin tí wọ́n ń bí ẹni sùúrù tó pọ̀. Àsìkò tóbìnrin bá ń tọ́mọ lọ, ọmọ ń kanra. Torí ọmọ òní tí ó sùn lóru, ọmọ òmùyàn, ebi ó máa pa, yóò lásán láà, gbogbo nǹkan ni ó máa ṣe. Ìwọ náà tó jẹ́ ó sùn. Ìyẹn bí mọ́tẹ́ kèkóṣù méjì lọ́tún pé ara mi wá rírì o. Sọ́nà rẹ ti túlù, sọ́nà ti túlù. Obìnrin òun láìfì rẹ̀. Ara mi ò lélẹ̀ mọ́, bí ìbá lélẹ̀ ọlọ́rẹ́ sínú omi. Wọ́n halẹ̀, wọ́n lọ ọ̀tá o. Lọ́ọ̀tá, wọ́n kọ́ mọ́sùmọ́sù, wọ́n fẹ́ nà ọ̀pá. Ọ̀gbẹ́ni, ìyàwó ẹ̀ ń fi ẹrẹ́ rìn, ó ti mẹni tó jẹ́. Ọ jẹ́ntù àtọ̀. Ọ̀dọ̀ mi nìkan ló ti jẹ́ntù. Ah, ah. Àṣé èyí gbọ́dọ̀ ní sùúrù fún mi. Kọ́ tó dá láàmú, kọ́ ọmọ náà tó dá láàmú, èwo ni kó ṣe? Ó fẹ́ jẹun, ọmọ rẹ fẹ́ jẹun. Kí ló tàn fún oúnjẹ tiẹ̀ lẹ̀ fọmọ? Ó wá dé kọ́ tó bí, èmi kọ́ kọ́kọ́ mọ̀ ní sí kọ́ ọmọ rẹ ó kú ni. Ṣùgbọ́n ọmọ rẹ lẹ́yìn rẹ. Ẹ̀yin ọkùnrin tí wàá bí ní bá sọ̀rọ̀. Ọkùnrin tó bá ti yẹ kó máa kọ obìnrin láàyò, Ọlọ́run ó kọ́ kẹ́yìn.
Allah.
Gbogbo yín wá yẹ kẹ́ máa kọ obìnrin láàyò. Ẹ sọ ọmọ ọlọ́mọdé lórí burúkú tán, ẹ wá ń kọ̀ wọ́n. Gbogbo obìnrin tí ó bá fẹ́ nísìnyí béèrè pé ọmọ èlò ti bí ni. Torí àdádélé bọ̀ wọ́n. Wọ́n ti lọ pọtí ara, wọ́n pa nẹbí tí wọ́n pa kéèkì ẹ̀, kán ní ti sí ọjà rà. Kílẹ̀ kẹta ká máa lọ.
وحب كامل.
Mo ti tún yìí.
ورضا.
Ìyẹn sì máa yọnu sóbì ni. Ìyá wa ọ̀pẹ́ ní àmàlà lè dá lónìí, kó dọ̀dá kó ní kókó díẹ̀, kò nídìí ká bá jà. Ìyẹn máa yọnu sóbìnrin tọ́lọ̀ ń kọ́ ọmọ ọlọ́fẹ́. Gba àléébù rẹ̀, bọ́ ọ̀fẹ́ mi yóò burú jù bá ń lọ.
وصدق.
Ìyẹn sì máa ń sòdodo fóbìnrin ni. Olówó ọbẹ̀ 5,000 sáàsì ká jẹ fọ́sẹ̀ kan bó ṣe wá nù. Kì í ṣe kí ni mo ní jù bá lọ, ń mọ̀ọ́mọ̀ fún ọ ní yóò bàjẹ́ jẹ́. Òpùrọ́ àbàdo rọ́pù lẹ́nu. Ti jẹ́wọ́ pọ̀ ní obìnrin wọ́n fẹ́ràn wa kọjá bá. Tá a bá láàánú wọ́n wá sí lẹ́fù wa. Yóò sì mánéjì wa.
Tawaduha.
Èyàn ó ti yé, ìyẹn máa respect obìnrin. Ẹ̀yin ya wa, ẹni lọ́nà wo ẹbí mi, ẹ̀yin obìnrin, tóbìnrin bá ṣẹ̀ má bu láàrin èèyàn ọ̀pọ̀n lẹ́nu jí ó kù wọlé yàrá sọ pé tó ṣe ń rọlẹ́ dùn mí, but èèyàn pọ̀ ń bẹ̀ ní ojú ń bú ọ sódà ká máa jàṣá ọ sì lọ lọ́ọ̀fù mi. Ọwọ́ Abú obìnrin láàrin èèyàn yóò fún ọ lésì padà, ẹ lùra yín dáadáa, bí ó tiẹ̀ bẹ̀ ọ yóò bá tiẹ̀ jẹ́ alálára gidi ṣe kan sùn. Owó tiẹ̀ mọ́ gi, owó tiẹ̀ mọ́ gi láàrin èèyàn lọ. Tọba tó wá sẹ̀dójú àmì tán, obìnrin wa bẹ̀rẹ̀ orin nídìí àti ń jábẹ̀ lọ́wọ́. Ẹ máa wo obìnrin, ọbẹ̀ ní ń já o. Ẹbí ẹ kọjú síbi ẹjẹ sọ wọ́n yín, ọbẹ̀ ní ń já o. Ọkọ wa ti mọ́sálásí jímọ̀dé pẹ̀lú aṣọ tó kó ẹ̀gẹ́ bò owó dùn. Ṣé ẹni tí ń jábẹ̀ ẹ dàmí lóhùn bóyá orin jọ mọ́bẹ̀ jíjà o. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ti dáhùn, mò ń fi lọ́rùn lẹ̀. Ṣé mo lè dá fún yín? Èèyàn ń jábẹ̀ lọ́wọ́, ọkọ wa wọlé, agbádá láàrí gẹ́rẹ́yẹ o, ẹ gbọ́gbọ́, agbádá láàrí gẹ́yẹ kò sí kábàlà kò ẹ̀dá.
Agbádá la rí gẹ̀rẹ́yẹ.
Ẹ dákun.
Ọjọ́ ewédú.
Yóò wá ní máa dá obìnrin lò, yóò tó wá ní ẹ̀ dáná ebi lábẹ́ gétọ́sì tí ò bá tolú ẹ jẹ́. Èèyàn máa ní sùúrù fún mi ni ẹ dá mi lóhùn náà.
Wa ikramu ilayha kulla hini.
Èèyàn sì máa pọ́n mi ilé ẹni lọ́nà wo ẹ máa bí mi nì má máa yára bú bàbá àti ìyá ìyàwó rẹ̀. Ọ̀rọ̀ tí ò tọrọ, ṣé bàbá ẹ̀ jẹ́ Captain Cook rí? Ṣe ìyá ẹ̀ jẹ́ Tantalizer rí? Mọ̀lẹ́bí wo ló lọ Chicken Republic? Anúgbàdàn nǹkan níyà rẹ̀ fi kà sọ́kàn òjù kan lọ. Sẹ́ẹ̀sì mọ̀kóbìnrin máa mà sí rí wa ẹni lọ́nà wo? Gbogbo tá a fẹ́ sọ tí wèrè òru bá ti gùn á láàmú kàbí àjẹ́ lọ́mọ sọ̀sọ́ kú sọ ọ̀ nígbà pọ̀ ti sọ̀rọ̀ yóò wá mí kalẹ̀ kọ́ bọ̀ mí tì ọ́ ọ ti sí ọ̀rọ̀ sọ, mo ti rí nǹkan tí ìfi kápá bàbá rẹ̀. Ẹ̀ dá mi ló fà wọ́n máa pọ́bìnrin lé, kì í ṣe bí kọ́ máa fẹnu kún ogun ọ̀ràn rẹ̀. Ìyá ìyàwó rẹ̀ lè ṣe tó dùn ọ́, ìyá ìyàwó rẹ̀ wá kí ọmọ rẹ̀ tó bímọ, olùmọ́mí ẹ̀ tí ń pẹ́ jù, máa jẹjú yín o. Kódà ọmọ tí wọ́n ń kí mọ́lẹ̀ olóbì ó command respect. Gbogbo ọ̀ràn ìyàwó rẹ̀ láti respect wọn. Ẹ̀yin ọ̀dọ́ ní bá sọ̀rọ̀ lónìí torí kan ní ti ya gànfẹ́ ẹ̀ ṣe dáadáa. Ẹlòmí ò délé àná rẹ mọ́dò ní ìyàwó máa ń lọ kí màámi a ní ṣé ìyá ẹ̀ ló fẹ́ kí ló tó ń fún mi problem máa láì fi ẹ̀ ìyá rẹ lọ fẹ́ tó ń jọ́ tó lọ ọbẹ̀ ọfẹ́ tẹ ìràpá àná bú ni ọ́. Tó bá sì lọ mọ́wó lọ, kì í ṣe kọ́ lọ́kọ́ jẹ àmàlà tẹ́kọ́ ló dàbọ̀ wọ́n sì kẹ́ kúùsì ó ní lọ sùn nìyẹn, ó sì jẹ àmàlà àti ẹran mẹ́rin. Ó tó tí ìyá ìyàwó náà wọ́n fọgbọ́ pé ẹjẹ́ á sìn, ó fẹ́ béèrè owó èlùbọ́ ni alájẹgbọ̀dí.
فإن الضرب والإيذاء فسق.
Kéèyàn máa ná obì kó sì wọ́n fẹ́ lógún obì òkì ìlé nítọ̀. Ìyá ọmọ ní sókí mò ń lọlé rà.
تواضعها لزوج كان فظا.
Wòmí, gbogbo kíndìmọ́ tó yẹ kí ọ̀pẹ́jì máa ṣe nìyá àgbàlagbà yìí ṣe. Ẹ ní ìyàkọ tó jára jọ tí ń ṣùgbà rẹ̀ bẹ́ẹ̀ bá padà sínú òrùn kò lè mọ ibòjì ọ̀ní dénú òrùn mọ́ o. Ọ̀rí ọ̀rẹ́ tí ń bá sọ̀rọ̀ ọ̀rí kò gbọ́ wá sí ó sọ̀rọ̀ mi lófò.
تواضعها.
Mọ́jẹ̀ ń tàn ọ́ ìyàwó ìyá ọmọ, gbogbo ẹni tí bá ti ń da ọkọ láàmú ó fẹ́ pàyàkọ ni. Jẹ́ kí inú ìyàkọ rẹ máa dùn sí ọ. Lójú ìyàkọ rẹ lọ ti bu ọmọ rẹ lẹ́yìn lámújẹ, ọwọ́ lọ́sọ lórí irun wa pa.
Tí ẹ̀gbọ́ tí ìṣe lọ́lá gíga tí ń rẹ́ pa àwọn olùmọ̀tẹ́ ṣe pé ìyá akọ kò ní lè pé máa lọ, àmọ́ ní ògbóná mọ́ ọ̀hún. Ìwọ ló kọ́ lọ wá fẹ́ ọ̀fẹ́ rí ìyá akọ ọ̀bùn sí ọ̀sìn ló tọ́jú ọkọ dòjí fínì. Gbogbo mi tí wọ́n fẹ́ rí ìyá akọ, ìyàwó ọmọ rẹ̀ ò ní fẹ́ rí. Ọ̀fẹ́ ṣe kí ni mà ìyá akọ rẹ, ìwọ náà gbóge oge wọn lọ gbọ́ oge oge bàràdà tó kún ara jọ̀ ló gbóge. Wọ́n máa ara mú ara wọn sọ̀kalẹ̀ tí wọ́n fi kú tiẹ̀. Bọ́lá tí ìbímọ dé ṣe tẹ́ ti di yẹ̀yẹ̀. Oge rọ ẹ̀yin tẹ́ ti gbókan tó má rí yín. Àwọn ìyá náà kẹ́ jòkó yìí ni ẹ sáré lọ títì kẹ́bọ̀ káwọn ẹni tó mọ̀ mí nu yín. Àwọn tí wọ́n fọ́ gún yẹn fọ́kọ, tí wọ́n bọ́kọ tíráfù ká pẹ̀lú ẹsẹ̀ ẹ wọ́n yémúyémú. Wọ́n fọ́ lọ́ta sẹ́yìn fọ́ lọ́ta mọ́ ni. Ṣèbí kí ní burúkú lókùn tẹ́ fi ń lọ, kálukú sì ń kó ọrùn. Wọ́n tún fi ń gún yẹn ní ìsìn, ìyẹn ìranù. Tó a máa jẹ bí alọ ayédènù, gbogbo ẹlòmọ̀ jẹbi ní ọ̀pá. Ọwọ́ ni wọ́n fi gún yẹn, èékánná tó gùn tó ọwọ́ lọ ṣọ̀bọ̀rọ̀ ṣọ̀bọ̀rọ̀ bí ìrò. Ìyá ọmọ tẹ́ gbókọ rẹ nísìn, ìyá àgbà ìdọwọ́ yín, ọkọ yín sì dọwọ́ yín. Ẹ gbọ́, táwọn bá tiẹ̀ di àpéwò lónìí, àlùbáríkọ̀ pẹ́jì náà kùn. Jàmáà wa, ẹni kí lẹ́lẹ́kejì o, tẹ́yìn obìnrin ò ṣe mọ́ o, àṣùkìrù ẹ appreciate ọkọ mọ́, ẹ lè fẹ́ rẹ rù ọmọ, ẹ lọ mú 1 million wá, ọkọ jàjàrà ètò bíi 500, oníkíni kí n fi ṣe, ṣé n tẹ́ fi wò wọ́n kékeré nù? Èló ganan fi tọ́ ọ yọrí, tọ́ ọ lówó kankéré fún nǹkan ọmọ ẹrù ọmọ. Ẹ kò rí ọmọ kówó sí lápò gbogbo náà àwọn òkú gbà rẹ.
وحفظ الفرج.
Ẹ tẹ̀lé mi kẹ́ máa gbọ́.
نعم.
Ẹ má ní ọkọ láàmú, ẹni kọ́ lọ́jọ́ mo lálùbáríkà ni. Ìkẹta tẹ́ ẹ̀ ṣe mẹ́ ẹni kíni, ẹ dá mi lò. Hifzu nurse nurse tó dẹ́ ti ń kọ́. Ẹ tọ́jú ìran mọ́, ọmọ tẹ́ bí gẹ̀ kí àmọ́. Ìwọ lọ bí ọmọ ààbọ̀ pọ́n lọ látàárọ̀ dálẹ́, ó ní tiẹ̀ mọ́ ọwọ́ ẹni tó wà mọ́. Àlùbáríkà rẹ lọ́wọ́ ẹni tó wà mọ́. Kọ́ bà pọn ẹ̀yà bí màmá wò burúkú kí ni wọ́n fẹ́ lára yín? Ẹ kò lè jèrè ẹni. Torí àwọn agbọmọ rẹ ká gbé sògbè. Àgbà tí wọ́n lọ rọ ó mú sọmọ níkùn. Ẹ á fún ọmọ rẹ níkùn rún mu, inú rẹ wá sí tandi. Ó wá dàbí kàṣọ́kọ̀ wá mú. Ọmọ rẹ wá dàbí àmú ẹ̀bà, kò ní definite shape mọ́, inú yọ, ọwọ́ wọnú. Ọ̀fẹ́ pọn ọmọ sí bí, kí lọ wálé ọkọ fún, ìwọ lálà sí ọmọ yìí. Àwọn béèrè ọkọ ní ọmọ dà, ó ní tiẹ̀ mẹ́nu gbé sí lọ. Àgbà tí wọ́n lọ fọmọ rẹ yáwó. Wọ́n lọ rọmọ rẹ nu pósí mọ́sálásí. Ọmọ tó bí wọn aṣọ kùmọ̀ lẹ́sẹ̀ bí ewúrẹ́. Máa pọn nǹkan rẹ. Ó tún ọmọge tẹ́ ń gbọ́mọ fún tí wọ́n ti mú tí wọ́n tún wá kíìsì ọmọ yín. Nígbà tó rí ẹ dàrú tí òrọ́kùnrin kíìsì wèrè ẹ̀ mọ́, ẹnu ti jóná bí àrùn. Ó wá ń pọ ọmọ rẹ ní súwìtì àti ọyá àgbálọ̀ rẹ. Súwìtì kọ bítà àti nì. Ó bá yé ọmọ jẹ́ ẹni tí òwe já nọ́mbà fọ́dún kan. Ọwá gbọ́mọ rẹ fún wọn fi àyà rẹ kọ́sẹ́ lára ọmọ rẹ. Ọmọ òsì dọ́mù ìyá tiẹ̀ mọ́sà mú un torí lọ ni. Àyàfo. Wọn gbọ́ o. Ṣé ń gbọ́? Ẹ̀ ń gbọ́. Ẹ̀yin ìyá wa ni ẹ̀pọ̀n á tá a fi dàgbà ni ló já lójú àánú yìí. Ẹ̀yin wá lọ ra báàgì bí kangaroo ẹ̀ wá gbọ́ wọn lọ́bàá ẹ̀. Ọmọ wa yàjú láàrin ọjà, ó lọ ní jèrè ìyá ẹ̀. Bí èsì ń táwọ́ táṣẹ ìyá ó jì ọ́. Ó wá fọ ọmọ lọ́bí ọ̀bọ. Ẹ̀yin ẹ̀yẹ kí lọ́kọ́ fẹ́ lára yín. Mo tó lè fi lè mú kí obìnrin ó jọba lọ́kàn ọkùnrin kó bá tọ́jú ọmọ rẹ̀. Kọ́ mo ti jí kó ti jẹ láàárọ̀, ká ti wẹ ọmọ, ọmọ rẹ̀ náà mọ́ mọ́dì kànga lójoojúmọ́ kí lọ bí fún. Tí ì sọ ọmọ ẹ̀ dábàá, tí ì ṣe horo. Ọmọ rẹ̀ ní máa sọ̀rọ̀ tí wọ́n máa kéde. Ẹ dákun àwọn ọmọ kan ó gbé kunlé mú kò wọ́ ṣòkòtò ọmọ tiẹ̀. Níbi tí ẹ ti lòdì olóbìnrin tó ti tọrọ bára lọ, ọmọ ti rí títì.
Jàmá àwọn ẹni náà.
Náà.
Àpò bá ti dé àlọ́ orúkọ ọmọ.
Tọ́ olórí ẹbí.